Bàbá wa àgbà ìlú Kaduna la wà yìí, ẹ̀yin ṣe àmì ńlẹ̀ yìí ni.
Amina.
Báwọn Èkó ṣe ya wèrè tó náà, bàbá ṣàdúrà wọn máa ń hàn bí bàtà ń ṣe sínsìn ni wọ́n ṣe àmì yóò dùn lẹ̀ dáadáa ni.
Amina.
Ẹ̀pa ń gbè yẹn ni mo bọ̀ wá programu tó fún mi lówó ọ̀wá ń pè mí nísìn. Ṣé n fò láti Kaduna dé Èkó ni? Ẹ̀pa àwọn adáhùn sọ fún gbàdá àá lo 100 wọ́n mọ̀ yá mi àti wọ́n tọ́ ọ̀rẹ́ ni 100 wa ò sú ọ̀ ọ̀wọ́ yẹ sí náà ni. Ọlọ́run ló mọ iye obìnrin lẹ́nu ọjọ́ Jímọ̀ sósì, Ọlọ́run ló mọ iye obìnrin tẹ́lómi ti rún. Ń ṣe sòómọ̀nà ń sókìnì sòómọ̀nà sókìnì. Ó sì sọ ó sì rún ọwọ́ arún mẹ́ta bẹ́ẹ̀ lọ́sẹ̀ ọ̀ lè pẹ́. Bàbá Jílù, àwa tá à ń sọ̀rọ̀ kì àdínú àdánwò ayé la wà. Bàbá bọ̀rọ̀ sọ láyé bàbá wa ṣe ká yí àdánwò ni ọmọọ̀rọ̀ sọ mùsíbà, bàbá máa kéwú mùsíbà, ọmọ kéwú àdánwò. Bàbá Jílù, bó la wà ń lọ. Ẹni tí táyé ò tí mọ̀ nísìn, ọlọ́njà yé rí náà rí mi, àdánwò sí àdánwò sí ni. Bọ́ọ̀bá lówó mùsíbà, ọ̀lọ́wọ́ ìjọ̀gbọ̀n tó rọ̀ ronú. Ọlọ́run, àwọn kan ní wọ́n ń jayé ìbò lèmi ló ti ráyé jẹ. Ọba tó wá lówó náà, ayé ò tún ní jọ gbádùn. Bọ́ ọba hàn wàhálà, ayé ò ní jọ gbádùn. Bọ́ọ̀ tí hàn ọmọ tó gbọ́ Ọlọ́run jẹ́mi náà hàn. Àwọn ọmọ akéwọ́n lónìí, gbogbo àwọn àfa àwa tí wọ́n ti lọ ní ṣé wà dábàá ni alájí àgbà ni àwa la pa wọ́n. Orí wọn ṣe àgbáyé àfìgbà ló pa wọ́n sáré. Ìwọ kásẹ̀tì wọn kẹ́ńjọ́ kan ilẹ̀ yìí náà wọ́n ti ṣe òtútù wa mú. Òun wà sí àgbẹ̀ wa ni.
Ẹ̀yà ará Kaduna, Allahu Akbar, á fún yín lógún òtútù.
Bọ́dà Kọ́lá, Alájì wa Kọ́lá, ẹ má bàa làjídé ìwé kan o, bẹ́ẹ̀ làjídé ìwé ojú ó tú àṣírí. Ẹ má dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa. Ẹ wà ní èjì báyìí, ẹ tún balabala bẹ́ẹ̀ tún rí ìyàwó ẹyọ ọ̀kan sí ẹ tún ro ayé rẹ ò tí ì dá nígbà náà. Ìyàwó kan ní ìfẹ́ kú wèrè ní ọ̀gbádùn nǹkan ọ̀ tí ì gẹ̀ẹ́tì ara ẹ̀ tán. Ayé rẹ ò tí ì ní tó bá nítumọ̀ ọ̀ tún rí sí ọ̀ká lè kó ni obìnrin ti di slippers.